Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba nation, I will always cherish you. I will. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ o, Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yorùbá nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ojoojúmọ́ náà la máa kọ́ ìwọ ni, ẹ̀yin ni, àwa ni ògo adúláwọ̀. Ṣùgbọ́n tí iyọ̀ bá ti ní òun ò fẹ́ jẹ́ iyọ̀ mọ́, tí iyọ̀ bá ti di òbu, kò ní adùn kankan mọ́ o. Gbogbo ọ̀nà tí a fi ní di òbu ní ilẹ̀ káàárọ̀ òjíire ní kí gbogbo wa máa wá. Gbogbo ọ̀nà tí a fi ní di ohun ìgbàgbé, ohun ìtẹ́mọ́lẹ̀ ní kí gbogbo wa kí a panupọ̀ kí a máa wá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí, ní àkókò yìí, pàápàá jùlọ níbikíbi tí ẹ bá wà, àkókò tí ẹ bá wà níbẹ̀, mo kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ọlọ́run Olódùmarè, ọba tó ní ọjọ́ òní, á jẹ́ kí ojú wa kó túbọ̀ máa rí ọjọ́ rere nínú ayé wa. Nítorí pé gbogbo àwọn àléébù kálébù tó bá wà nínú ìgbà yín, nínú ayé yín ní wákàtí, Ọlọ́run ọba aláàánú Olódùmarè yóò bá mi fi afẹ́fẹ́ àánú, Yóò bá mi gbá gbogbo ẹ̀ sọnù kúrò níwájú yín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí àwọn tó like nǹkan tá à ń ṣe, mo kí àwọn tí ò like ẹ̀, mo kí àwọn tó fẹ́ràn wa, mo kí àwọn tí ò fẹ́ràn wa, mo kí àwọn tí wọ́n ń wò lẹ́yìn, mo kí àwọn tó ń wò ní gbangba, mo kí àwọn tó máa wò létà, mo kí àwọn tínú wọn dùn pa ń ṣe, mo kí àwọn pé àwọn tínú wọn náà dùn, mo kí wọn pé ẹ kú rọ́jú. Ọlọ́run yóò gbọ́ àdúrà gbogbo wa. Ojú tẹ́ fi ń wò kò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ náà láṣẹ Elédùmarè kò ní di. Ẹ ní fi etí yín gbọ́ ìgbọ́kúgbọ́, bẹ́ẹ̀ náà ni ẹ ní fi ojú yín rí ibi láṣẹ Ọlọ́run ọba. Mo kí gbogbo yín pátápátá pé ẹ kú dédé àsìkò yìí. See no evil, hear no evil ni ọ̀rọ̀ tèmi nílé ayé yìí, nítorí pé ibi ìrẹ̀lẹ̀ ojú owó máa ń rí, ojú gbogbo wa ò ní ríbi ní àṣẹ ti Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mi mọ́ ní àsìkò yìí. Ọ̀rọ̀ tí máa sọ lálẹ́ yìí kò pọ̀ púpọ̀. Mo kàn fẹ́ fi àlàyé kan ráńpẹ́ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire lórí ibi tá a dé dúró sí àti lórí àwọn kankan tí à ń ṣìgbé síra wọn. Àwọn olórí wa tí wọ́n láwọn fẹ́ lọ jagun ní Niger, kì í ṣe torí wa náà ṣe fẹ́ lọ jagun o, torí ara wọn, torí orí ara wọn náà ṣe fẹ́ lọ jagun. Má dẹ̀ ṣàlàyé fún yín ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ fún yín, nítorí pé wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní Niger ó lè fẹ́ ṣẹlẹ̀ nílùú àwọn jọ̀kanjọ̀kan. Wọ́n sì fẹ́ orí bẹ́ẹ̀, torí ẹ̀ náà ṣe ń jà fitafita pé kí wọ́n mú àwọn àmì yẹn, kí wọ́n mọ bára, kí wọ́n bá má lè wá plan kù fáwọn náà. Kì í ṣe torí yín rárá rárá rárá. Ẹni tó bá rò pé torí kíní kan ṣe gbá kan gbà kọ́lẹ́dẹ̀, kíní kan ṣe kíní kan kíní, irọ́ ni wọ́n pa fún yín. Irọ́ funfun báláwo ni, irọ́ funfun báláwo ni wọ́n pa fún yín. Mo dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sọ̀rọ̀ nípa Professor Wálé Adéníran bákan náà pé bóyá ọlọ̀tẹ̀ ni bàbá. Nǹkan tí bàbá mọ̀ ṣe ni wọ́n ṣe, ẹ jẹ́ káwọn máa ṣe tiwọn, ẹ jẹ́ káwọn náà máa ṣe tiwa. Mo fẹ́ fi dá yín lójú pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, a ní láti máa wá ọ̀tá kún ọ̀tá mọ́, bí kò ṣe ká máa wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́, nítorí pé èmi lè máa agree pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀yin lè máa agree pẹ̀lú nǹkan tí bàbá Wálé Adéníran ń ṣe, ṣùgbọ́n lójú tèmi gbogbo ọ̀nà ló yẹ ká là sílẹ̀ láti lè fi gba ilẹ̀ Yorùbá. Ìmọ̀ bóyá yé yín, gbogbo ọ̀nà pátápátá tí a bá lè gbà, kò yẹ ká dí ọ̀nà kan pé ọ̀nà yóò da, ọ̀nà yóò ní da, ọ̀nà yóò rọrùn, ọ̀nà yóò rọgbọ, àfẹ́ ọ̀nà yìí, àfẹ́ gbà bí, àfẹ́ gbà tọ̀hún, ọ̀nà bíbá nìkan la fẹ́ gbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tó bá yẹ pé ọ̀nà tí bàbá gbà yẹn ọ̀nà tó dáa náà ni lọ́kàn tiwọn, ẹ jẹ́ wọ́n máa ṣe lọ. Kò sí nǹkan tí oníkálukú wá ṣe tí ò ní gbà. Bójá àwọn ló máa pàrọwà fún bàbá Tinubu, àbí àwa náà ṣáà ń pàrọwà fún bàbá Tinubu lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé bàbá ẹ bá ràn wá lọ́wọ́, ẹ bá gba Yorùbá Nation, ẹ yá ti débẹ̀ torí ẹṣin wa lẹ́gùn débẹ̀ kíní kan ẹ kíní kan. Àṣà àpẹẹrẹ wa lọ́lọ́tẹ̀ ńgbà tá à ń sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn ọmọ Yorùbá máa ń ṣe nígbà míì tó jẹ́ wípé ó máa ń kù díẹ̀ káàtó, tí mo bẹ̀ yín ní gbogbo ọ̀nà pé ibi tó yé oníkálukú wa mọ́ là ń ṣe dé. Àwọn ìgbésẹ̀ míì wà tó yé àwọn kan ju àwọn kan lọ. Bóyá ìgbésẹ̀ tí bàbá wa ń ṣe yẹn o, bóyá ìgbésẹ̀ gidi ni o, bóyá ìgbésẹ̀ dáadáa ni o, bóyá ìgbésẹ̀ burúkú ni o, bóyá ìgbésẹ̀ tó ni o, bóyá ìgbésẹ̀ tí ni, mi ò mọ̀. Ṣùgbọ́n nǹkan tó dá èmi lójú ni pé gbogbo nǹkan tí oníkálukú bá mọ̀ ọ́ ṣe, ẹ jẹ́ kán máa ṣe. Ẹni tó mọ rere ṣe, ẹ jẹ́ ó máa ṣe lọ. Ẹni tó mọ burúkú ṣe, ẹ jẹ́ ó máa ṣe lọ. Kò sí ẹnikẹ́ni nínú wa tó máa gbin ńlá tó máa rò pé ó máa ká àgbàdo ń bẹ̀. Ọlọ́run ẹ̀san, ilẹ̀ ẹ̀san la wà. Kò yé ọ̀pọ̀lọpọ̀ wa pé Yorùbá land is a very deep spiritual land. It's a very deep spiritual land. And if we don't know much of spiritualism and you keep putting your mouth, you might be making a lot of mistakes.
You might be making a lot of mistakes. I don't know. Because ọ̀nà tí oníkálukú bá gbà, bóyá wọ́n lọ bẹ̀ ní o kán fún Yorùbá ní o, bóyá wọ́n lọ bẹ̀ kán fún àwọn mínísítà ní o, èmi ò mọ ìmọ̀ nǹkan tí bàbá lọ ṣe ń bẹ̀. Ṣùgbọ́n a ti dé stage kan ní ìsìn jẹ́ pé a gbọ́dọ̀ máa pera wa lórúkọ mọ́. A gbọ́dọ̀ máa wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ní nísìnyí, a gbọ́dọ̀ máa wá ọ̀tá kún ọ̀tá mọ́. Mi rò pé yé yín. Nítorí pé tí a bá mú ilẹ̀kùn kan, tí a bá tì gbọ́n-gbọ́n, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó yẹ pé ilẹ̀kùn tá a tì gbọ́n-gbọ́n yẹn la fẹ́ gbà sá jáde ńkọ́? Tá a dẹ̀ ti tilẹ̀kùn yẹn, a kì í jà tán, a kì í dijú jà tán, a kì í da nǹkan rú tán. Nílẹ̀ Yorùbá tẹ̀mí tí wọ́n mọ̀ Òwu lèmi o, ṣùgbọ́n nílẹ̀ Òwu mi mọ àwọn apá bòmí nítorí pé mi ṣe bẹ́ẹ̀ mo ti wá. A máa ń fi ààyè sílẹ̀ fún àwọn nǹkan kan nítorí pé òjò lè pààyàn kan wọlé kan lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n tá a bá ti mú gbogbo ẹ̀, tá a ti fọ́ lójú lù, a ti sọ̀rọ̀. From day one, I told you how Baba Adeniran get into this agitation. But I know so many of you went to Baba Adeniran behind to say I was abusing him. And I wasn't abusing him. You understand? I wasn't abusing him. I was questioning how did he get into the agitation? Because èmi mọ bí wọ́n ṣe wá. Mo dẹ̀ mọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín yẹn tó jẹ́ pé nǹkan àlùfàǹṣà ni. Ṣùgbọ́n nǹkan tó bá máa da nǹkan rú mọ́ nǹkan, èmi ò nífẹ̀ẹ́ sí. Nǹkan tó bá lè tún nǹkan ṣe lèmi nífẹ̀ẹ́ sí. Nǹkan tó bá lè mú ìlọsíwájú bá nǹkan tá à ń ṣe yìí ni mo nífẹ̀ẹ́ sí. Lájọ́ tí bàbá ti lóun resign, mi ò bá wọn sọ̀rọ̀ dọ́là di ọ̀la òde òní, mi pè wọ́n nítorí pé mi kì í ṣọ̀rẹ́ àpàpàǹdodo. Tí n bá ní nǹkan tó important láti bá àwọn olórí wa sọ, mi ò ní pè wọ́n. Èdè tí mo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé nítorí pé mi fẹ́ bá wọn ṣe ọ̀rẹ́, mo fẹ́ ní working relationship pẹ̀lú wọn, nítorí pé tí wọ́n bá ṣe nǹkan tí ò yẹ kí wọ́n ṣe, màá lè ní, "Ah, bàbá, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn o." Kò ní yẹ, "Ah, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ẹ, ó yẹ kó lè fi ojú kan wò mí nà." Kò sí yẹn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé mo máa bá ṣe, ṣùgbọ́n mo máa fi àwọn àyè kan sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí mi kí n tilẹ̀kùn mi yàn pátá, kí n sọ kọ́kọ́rọ́ nù. I can't. No matter how wrong that person is to me, mo lè decide láti stay away from that person, láti má bá sọ̀rọ̀ for some time. Ẹni tó ṣe nǹkan tí ò da gan, mi ní lọ pariwo síta pé nǹkan tó ṣe yìí kò máa da tó, nǹkan tó ṣe bó ṣe rìn yìí ó máa lòdì sófin. I won't do that, nítorí pé what profit will it be for me? Mo fẹ́ ká wo Bíbélì, ká fi ṣe àríkọ́gbọ́n. Nígbà tí Paul apostle, kó tó di apostle, nígbà tó máa ń persecute the apostles, the Christians, káláwọn Christian ti ṣe ń gbà yẹn pé Paul àbí Saul àbí nǹkan tó ń jẹ́ gbà yẹn, die, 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 kó ti kú. Paul did more, wrote more books in the Bible than most of these apostles that we know today. He wrote more than Peter. He wrote more than John. He wrote more than Timothy. He wrote more than Theophilus. Gbogbo àwọn letter to the Corinthians, to the Chronicles, to the Corinthians, to the all those letters, right? Letters to the Hebrews are all written by Paul. I don't know if you know that. But nílẹ̀ Yorùbá òde òní, pàápàá jùlọ the advantage the internet has given us. Ìgbà mi àkàn máa ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé I don't know how to put it. I don't know. I don't know how to put it.
There are some doors you cannot close permanently and throw the key away. You can't. Because ẹ mọrú ipò tí Ọlọ́run máa fi ẹni ẹ sí lọ́la. Let me put it this way again. Let me put it this way. Nígbà tí Moses, tí àwa Yorùbá mọ̀ sí Omilana, nígbà tó ń gbélé Pharaoh, gẹ́gẹ́ bọ́n ṣe kọ sínú Bíbélì, the Hebrews, the Jews at that time that were in Egypt, if they hate him and curse him and do everything possible, they will not realize it's the one that will still lead them out of Egypt. So sometimes we have to be realistic. Sometimes we have to, you don't have to, everybody have their own strategy. My strategy might be different from your strategy. Your strategy must be different from mine, because I'm not following your route does not make me ọ̀dàlẹ̀. Because you're not following my route does not make you ọ̀dàlẹ̀. And even if Baba Adeniran is wrong, if he has gone there for ministerial post, for any contract or favor, like most of them we do, we know them. Right? He might come back tomorrow and use that stylishly. Tí Olódùmarè bá kó sí nínú, tí wọ́n bá bẹ èṣù lọ́wọ́ ẹ̀ sí, he might be the one that will use style to get in. The Jews planted Moses into the house of Pharaoh by presenting and planning the baby to the barren members of the household. Okay, Èṣù ló kó sí wọn nínú nígbà yẹn tó lo ọgbọ́n yẹn fún wọn gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Èṣù ló kó sí wọn nínú. Ọkùnrin oko, ògiri oko àbí ọkùnrin ògiri oko, wọ́n ṣe máa ń pè nìyẹn. Òun ló kó sí wọn nínú, òun ló lo style yẹn, òun ló lo ọgbọ́n àyínnìke yẹn. Nítorí pé tí Ọlọ́run bá fẹ́ gbàyàn gbà míì, ó máa lu èṣù fún yàn. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń kọrin, èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe, onílé oríta, ọmọ ẹlòmíì ni ó, èmi ò gbèrò ìkà fẹ́nikẹ́ni. Adénìyẹn o, kólúwa kò ṣọ pàdé wa. Bóyá orin tí bàbá Adéníran náà kọ nìyẹn. I will tell you one lie. Most of the things I am doing in the spiritual realm, I shield it from most of these leaders because I don't know who is who. I don't know who is who. Some people, you'll be laughing with them, you'll be smiling with them, but behind you, they have different agenda. They have different agenda. Completely different agenda. And in most cases, so many people, we just need to be very careful about how we do things, how we set up things, how we arrange things, how we talk about things. Because inú mi ni mo mọ̀, mi ò mọ́nú ẹnì kejì mi. Ìgbà tí àwọn APC, àwọn tí olóṣèlú bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé olóṣèlú ti wà àárín wa, ìgbà tó ń rán àwọn èèyàn wá sáàárín wa, àwọn olóṣèlú ẹgbẹ́ wọn kan wá rí wọn, kan máa ṣépè fún wọn. They have a mission among us. So maybe Baba Adeniran has a mission among them. Tí yóò bá lọ ṣe tara ẹ o, nítorí pé ó possible pé bàbá lọ ṣe tara ẹ, kó jẹ́ pé wo ni bàbá wa lọ. Mi ò sọ bẹ́ẹ̀ o, mo ní ó lè jẹ́, might, possibly. I'm not accusing him of anything. I want you to understand that. But the main thing there is that these politicians that we have throughout West Africa, They didn't get there because they are righteous. They didn't get there because of their election. They only got there because of selection. And they will do anything possible to keep them there. And the way things are, wọ́n ti ronú ara wọn jù pé kó má dijọ́ kan káwọn ọmọ gòdògòdò yìí kó má káwọn náà mọ́lé. You know what? Let's go against these school people. Let's fight it. Àbùrọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ kó dodidi. The reason I'm talking about this is that so that it might awaken some of the leaders. It might awaken some of the politicians as well, who might think, because sometimes you need someone to kick you to reason properly. Yorùbá pè ní you need someone to ta yín lólobó. Èèyàn kan gbọ́dọ̀ ta èèyàn kan lólobó. Bóyá ìta ń ta wọn lólobó yìí, bóyá ló máa jẹ́ kó rí wọn pé mi ò sọ pé orí wọn ò pé o, ẹ má ṣì mí gbọ́ o, nítorí pé níbi tèmi ti wá àkìbúyàn. You understand? But what they were trying to do is to find a way so that the military will not come and take over from them one day, the way they've been taken over in the Sahel area. And what I don't understand is this. The people in the northern part of Nigeria, which is going to be a blessing for us if they go to war. I don't know if you know that. If they like, let them go to war. Problem to one here. Ṣùgbọ́n it will not end in one day. The only thing I know is that Yoruba land kò ní lọ bá àwọn Yorùbá tó wà ní Republic of Benin jà nítorí pé Republic of Benin is doing something. We won't do that. Ó dà pé orí wa sì pè kọjá abẹ yẹn. Ó dàbí ni mo sọ o, mi mọ̀ o. If we keep calling people names, Baba Adeniran is ọ̀dàlẹ̀, Baba Adeniran is selfish. How many of us talking, doing Yoruba Nation are selfish as well? How many of us are ọ̀dàlẹ̀? I don't know if you know. How many of us are ọ̀dàlẹ̀? How many of us really want this Yoruba Nation to stand? Because most of these people don't want Yoruba Nation to stand. They're just deceiving us. A lot of them are deceiving us. K'Olódùmarè ọba oníbúọrẹ kó gbà lọ́wọ́ àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá tó fojú jọ ọ̀rẹ́ láàrin wa. Àdúrà táwọn àgbà nìyẹn. Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà láàrin wa tá a rò pọ̀ ọ̀rẹ́ ni wọ́n, tó jẹ́ pé ọ̀tá lé, amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni, aṣenitán bá ní dárò ló pọ̀ jù láàrin wọn. Wọ́n máa bá yín rẹ́rìn ní ìsìn, ṣùgbọ́n tó bá dé, ha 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 ha, ọ̀dẹ̀ ni wọ́n. Amọ̀rú wọn, àwọn tá a jọ wà ń bẹ̀ tó pé wọ́n ṣe meeting kan, wọ́n ṣe meeting kan nígbà kan, kan tó parí meeting yẹn, right? Àwọn DSS ti mọ̀ pé wọ́n ṣe meeting kan, tó sọ meeting yẹn, ó ti wà nínú paper already. Because sometimes we are evil, evil to ourselves, pure evil. And I don't know how calling names, fighting one another, or not looking for progress will solve our problems. I don't know. Because the only thing that I know can solve our problem is if we work with love. In the last few days, I've been crying and said, please, let's do it this way. Let's do it that way. Let's follow this protocol. Let's follow these rules. Let's make sure that we love one another. But name calling as well, especially when you don't have the facts and figure in front of you or what that person is doing. Because facts and figures are very important. If you don't have the facts and figures and you are assuming, you're making the ass of yourself.
I would do something and there might be a reason for me doing it that way. You might do something, there might be a way of you doing it that way. Mr. A might do something, there might be a reason of them doing it that way. But because we don't have all the facts and figures and we start judging, we can be making a mockery of ourselves. That's why sometimes it's good to have a working relationship with people. If you don't understand somebody, ask questions. When I was asking who sent Baba Adeniran, when I was asking that question, I didn't accuse him. I didn't point fingers. I only asked questions. I didn't disrespect him. Now I'm still not going to disrespect him. That he went to Abuja, because he might went to Abuja on so many protocol. He might went to Abuja on so many runs. He might went to Abuja on so many reasons. Has any one of us tried to call him and understand why he went there? And even if we find out why he went there, if he decided to open up to us, are we sure these people calling will not be recording it and putting it out later on against his wish? Or even if you don't record it, are you sure the man will open up to us and say, this is why I went to Abuja, but let it be between me and you, and then we won't come out tomorrow and start splitting fire about it? I think it's time we bring up some more people back into this agitation. The like of Frank Bello, Papa Bello, the like of Erelu Abike Ade, properly, not once in a while. Because when they were there, they fight vigorously. They work tirelessly. Maybe we rubbish them in some few aspects. Maybe we talk to them badly. Maybe we piss them off. Maybe we annoy them. Maybe we talk about this assumption to them. Maybe it's time to make amendments to how we're doing things. Maybe it's the time to get things right, to get things done properly. Because if you can do that, we're going to go a long way in this journey. And it's going to be much, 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 much easier for all of us to work with. Maybe. I'm not saying that is how it's going to be. I'm saying maybe because that is my assumption. Let's give so many people chance. Let's give them a chance. Let's talk sense about them. Don't let us create enmity or evil among us. Because the more division, the more we talk about people with an assumption mind, the more problem, the more division we cause among ourselves. You know, sometimes there's a way to do things. You can know your enemy is your enemy and you are still laughing with them, you're still playing with them, but inside you, you are being careful. I've always been very careful with all these people without saying it out. So when things happen, I don't know. I don't know how we reason sometimes. I don't know how we do things sometimes. I don't know how we think doing things in a way that is not right will solve our problem. I don't know. Especially when we don't take these do unto others as you want them to do to you as a Bible. Because do unto others as you want them to do to you is very important when it comes to human relationship. There are some steps you are going to take or you've taken in the past that you didn't discuss it with anybody. Like I went to the APC meeting. Yes, I discussed it with the necessary people. I discussed it with àwọn tó mo rò pé ó yẹ kí n discuss pẹ̀lú kí n tó lọ. But I still don't have to come here and start making noise pé this is the person I discuss it with. No, I'm not like that. I'm very sensitive. And my own faculty, the way I reason is different from the way so many people will reason. Because one of the things I want to do in life is this. One of the things I want to do in life is this. I want to be very, very fair and make sure there's a big conviction within my heart that what I'm doing is right. Why are you not telling the truth of the real situation? Avi Akidos Lobitos. If you want to, you can call me. I will mute the microphone and you can tell me the truth that I'm not telling. That's my number there. You can call me, I'll mute the microphone. Because, ìgbà míì, we have to explain things to one another. Maybe not necessarily three African countries on Friday signed an accord to build a $10 billion Trans-Sahara gas pipeline linking vast reserve in Nigeria to Europe. Yes? Yes? Okay. They signed that. So what does that mean to me? Ọba jíjẹ ó máa ń limit what you can do in your life, with your own life ni. I don't know if you know that. Ọba jíjẹ ó máa ń limit what you can do for yourself, by yourself. You understand? Ọba jíjẹ. So I don't think I have interest in ọba jíjẹ. I don't think so. And on top of that, I'm not from Ẹlọmọ Almaroof. Àwọn ọlọmọ Ọ̀yọ́ Aláàfin Àtìbà. Àwọn ló lè jọba Ọ̀yọ́. Tíru àìbá lọ ń jọba Ọ̀yọ́, a ti ń fi ìṣekúṣe sí nìyẹn, a ti ń jalè. A ti ń jalè nìyẹn. So it's not gonna be like that. Avis Akidos Lobitos. Yeah, I'm expecting your call. Call me. Let's reason together. In what I don't understand, maybe you can make me understand. You can talk to me about it. Maybe I might understand when you talk to me about it. Then I will not be making assumption. Okay, they sign, three African countries on Friday sign an accord to build a $10 billion Trans-Sahara gas pipeline linking vast reserve in Nigeria to Europe. Yeah. I don't know what you're talking about. That's not what we're talking about here. But maybe we can talk about it as well. This was done on the 28th of July. Not 3 days ago, not 2 days ago. No, it was done very early, very early in late June, early July. That is when it was done. And these people know what it is. Àwa tá a wà nídìí òro àti ìróró jẹ. And then you want to do this gas pipeline to Europe because it's an MOU. So àwa tá a wà níbí báyìí, we don't even have gas. Àwa tá a wà níbí báyìí ní Nigeria, they cannot even maintain the pipeline they have now. It's causing fire here and there. And it's going to go through the Sahara Desert, Algeria, Niger Republic, and it's going to go through all that place.
Who is to benefit from this? The Westerners or the Yorubas? Or the Nigerians? Or the Igbos? The Niger Deltas? Who are the people who are going to benefit from here? Who are the people whose interest are they following? Still on the same question. Okay, maybe the uncle is calling me now. Let me see. If it's him, I'm going to mute my call. I'm going to mute my phone so that I can speak to him, yeah? Okay, where is it now? Hello, sir.
Hello, good evening, my brother. How are you?
Ṣẹ́yìn ni, are you the Avi, Avi something, Abi?
No,
Oh, okay.
no, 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 no.
Okay. You want to contribute, Abi?
Thank you Yeah, I want to contribute.
Oh, yeah, go ahead.
From Wesley 8. Yeah,
And mute here. Mute it at your hand. Mute the telly at your hand and then listen to it on the phone, sir.
yeah. What I think is happening is that's my own thinking.
Thank you for saying that.
I think people should. We don't have good analysts. My thinking is this. I think the jail might be used. It might be using the jail as a pawn to destabilize the whole of Western region. While the war is going on, the complete gas pipeline will end up being like Congo. We continue to fight while they will not pay for the gas throughout. And after that, they will not come back and tell us you need to develop your country. They will not use the money to pay for the gas to rebuild Nigeria. So we will never get anything back from the gas. And this is where I think people are not thinking about that.
That's a possibility.
Because,
That's a possibility, sir.
yeah, so people are just looking at it from, oh, the jail planning. The jail might be a seed, they might use it as a fund. And we need to start thinking properly because people are not thinking, people are not viewing that the Western world, they are very smart. While we are looking at the right, they are going the left way.
True.
And everybody will even on the right hand side. And the outcome is this: when they destroy that place, it will be like Libya, where while there's war between Nigeria and Niger, they will supply ammunition.
Yeah.
The pipeline will continue to go on complete. It will end up being like Congo, Democratic Republic of Congo. There will be war. The gas pipeline will continue to supply Europe. Then they will come back in the next 10 years and say, oh, we are going to redo, we are going to develop Nigeria. Then where is the money? We are holding the money, over 100 billion, maybe dollars, which we will pay for with our gas. So they will not pay anything. They'll get it for free.
It's possible, sir.
But people, this is why I think we should be thinking properly before we go to war.
Thank you. I really appreciate that, sir.
Thinking, yeah, we should think looking at from that angle.
That's true, sir.
Yeah, yeah, okay, okay, yes.
Thank you. Ẹ ṣé mo dúpẹ́ o. Thank you, my brother. God bless you, sir. Thank you. You see, that's a very good analysis. That's a real possibility. It's possible that way as well. Because in the long run, these people, they are, I won't say smarter, because I don't think they're smarter than us. But in most cases, we're not facing where we're supposed to face. That is the problem with us. Nǹkan tó yẹ ká ṣe, ká tètè wọ́nà àbáyọ, ìrìn tó yẹ ká rìn, ká tètè yanjú ọ̀rọ̀ ara wa, dípò ká ṣe on time, ọ̀tọ̀ ní nǹkan tá a máa máa jà fún, ọ̀tọ̀ ní nǹkan tá a máa máa lé káàkiri, ọ̀tọ̀ níbi tá a máa máa wò. And it's so shameful. Very shameful. Very, very bad. Ìjọ́ wo la máa gbọ́n? Ìjọ́ wo ni òye máa yé wa? Ìjọ́ wo la máa ní àròjinlẹ̀? Because in most cases, àwọn tó lè gbọ́n, tó lè ní àròjinlẹ̀ yẹn fún wa, we don't even allow them to do it. When Tinubu got in, I said Maybe we should allow him to do what he wants to do and let us see what he wants to do. But nísìnyí, bí Saturday ṣe máa rí àti Sunday láti máa mọ̀. It's not that they're smarter than us. It's not that they think faster than us and smarter than us. They harvest all the brains that are good. We harvest all the brains that are our friends. Eléyìí ni ò ní dá mi, ó ní màá fi sípò. Ọmọ ọ̀rẹ́ mi lélẹ́yìí, ó ní màá fi sípò. Family ìyàwó mi lélẹ́yìí, ó ní màá fi sípò. That is what is wrong with us. Àwọn tí ò wá mọ̀ ṣe, ẹ̀ wá sọ fún wọn pé àwọn ló mọ̀ ṣe jù. It's even happening in Yoruba world, in Yoruba agitation world. It's happening. They would go and destroy all the good think tank that they might have. And they will be left with rubbish. Dr. Posi Olatubosun has a brilliant ideas for this. Where is it today? Did they not push him back? Did they not try to destroy Bashegun? Where's Akoguntola Adeniyi? Where's Mama Folashade, Otunba Folashade Olukoya? Where are all these people? The 100 million they accuse Otunba Folashade Olukoya to have taken. 100 million láàrin bàbá lára màmá yẹn o. Èmi ò 100 million kankan lára ẹ̀. I don't even think that woman has 20 million. I don't know. Assumption. I'm making an ass of myself again. Because our people are thinking about their pocket today. They're not thinking about tomorrow. They're not thinking about their children, children, children that is coming. They're not thinking about 10 generation of their race from now. They're not. Táwọn bá kọ́ bridge, wọ́n á kọ́, okay, look at it. Let me use England as an example. Blackwall Tunnel. When did they construct that Blackwall Tunnel? The people that conceived the idea, they're long gone. They are long gone. But the people here today are enjoying it. All the works that Chief Obafemi Awolowo do with Odua Investment, where are they today? The people after him, they've destroyed all. Where's Lafia Canning Factory? Which can pineapple juice, apple juice, and all those things. It's not even pineapple juice. It's actually canning pineapple. The people that can use the brain properly, they will not let them do it. Otherwise, they will be fighting for themselves. Even in this agitation, any idea that you bring that people are not going to get money from, they're not going to support it. You think they're going to support it? How many media support Lawyer Falola's project? Because the money will not get to their hand.
How many? Instead, they say it's Heritage Project. Well, we thank God. And then later, Baba came out and said, ọmọkùnrin kan wà London, ó gbowó ló ń gba lọ́ọ̀yà fún Ìgbòho. Lọ́ọ̀yà tó gbà fún Ìgbòho, àárín nǹkan tó ṣe o. But when Igboho came out, Lawyer Falola was there. It was later on, Baba said that is the information they gave him. That he didn't realize it was me they talking about. Why do we need to destroy one another? Abanijẹ́ ènìyàn tó ń báyàn jẹ́ kiri, lọ́jọ́ tẹ́ bá dẹ́kun àti banijẹ́, a ó bà yín jẹ́ o. Ẹ má bà wá jẹ́ o, ẹni re kì í bẹ́ni re jẹ́. I don't have interest in spoiling anybody. That is why the little balance that is left, when they said I should raise money, I said, not me, I'm not raising any more money again. I don't want to collect any Yoruba sons or daughters' money ever again. I don't want to. Because there's no point. And I won't. Because I don't think it's necessary. I don't think so. But there's still time. Like I said yesterday, what we need is a lot of people with good PR skills. And work together with the medias. Because the PR skills can't do it alone. They need to work with the medias, with all the medias, regardless. And start shaping the narrative. Because at the moment, we're just splitting fire and jargons and rubbish and venom. We're not controlling no narratives. The Bala Blue Tinubu was saying before the election, you don't know, it's a PR gimmick. Ìyá mi Gbémilékè, ẹ kú dédé àsìkò yìí o. Ọmọ Oǹdó ẹ̀gìn. It's a PR gimmick. All this Bala Blue. And everybody fall into it. That is controlling the narrative. Koiki, how are you, sir? Controlling the narrative. We need to start controlling narratives of what we want to people to believe, what we want people to see, what we want people to know, so that we can now form a very good alliance within ourselves. This is the best time to do that, not later. Because now everybody is feeling the pinch of, kí ló ń pè é, on your mandate I stand. Everybody is pinching it. So, because everybody is pinching it, it's easier to harvest these people into this agitation. Whoever has left, go back and beg them. Please come back. We're sorry that we get it wrong the last time. We will get it right this time. Because we can't close our eyes completely. This Niger Republic, the people that wants to go to war, they want to go to war. My own narrative, the other uncle's narrative, it might be right. My own narrative is that they are just protecting their own seat so that the junta boys will not come and kick them out as well. So many people have talked about coup in Nigeria. And if that is a reality, if it's a possibility that it might happen, that is one big reason why Tinubu will say, okay, you know what? I'm going to make sure I destroy these military people before they come and destroy us. And this is what every one of them is doing. Destroy the military before the military come and destroy them. And thank God the Niger soldier, they're standing up to say, if you come here, we're gonna discipline you. Wenger, come and support us.
The other people in the Sahel region, come and support us. Mommy, ẹ kú déédéé àsìkò yìí o. Mommy Fatoki, ẹ kálẹ́ mà. Before they destroy you, you want to come and you want to find a way out because you're still selfish. Selfishness náà ló ń pa yín kú lọ. Lẹ́sẹ̀ ní pé ẹ máa fáwọn èèyàn ní 8 million £8,000, ẹ̀yin dẹ̀ máa gba 52 billion. Chris Oyakhilome will support the Niger problem because when you support Niger problem, you know what's going to happen? I'll tell you the scenario. When there's a war, then people will go to church and pray more. And the church will use that to take money from people. Don't you know? You don't know. So that they can build mega more houses for themselves. If you have time, I want you to go and investigate this program online. There's this program online in which somebody was talking about the rich churches. What did they need this kind of houses for? If a church has a pastor has a mansion with 46 apartments inside, and he only has two kids, what's he doing with all this? 46 apartments. You're doing it. Guys, you know what is important in life. Whatever you know how to do, do it. Leave the next man. Let him do his own. Let everybody, let them do their own stuff. Tó bá yá, ẹni tó bá ṣe bí, Ọlọ́run máa fojú ẹ̀ hàn. Ṣùgbọ́n it won't bring division among us. Just be suspicious of the next man next to you. Yes, I want to encourage that. I want to encourage that. Be suspicious of the next man. Don't let the next man know your plan. Even it doesn't matter. The next man will always know your plan because we split too much things out. We split too much than necessary out, which is a shame. We don't know there are some few things we have to say and there are some few things we should not say. The media will always have a way to control things. That is one place that the Yoruba struggle, the agitation, that is where they miss it so badly. We miss it so badly because we just chat nonsense. We, including myself, we're supposed to be controlling things. We're supposed to be controlling the narratives. We're supposed to know what to split out and what not to split out. We're supposed not to think for our enemy. But shame on us, we reason for them. We're supposed to use our power, the media power, to frustrate the enemy. But we're not doing that. We're using the media power to empower the enemies.
And that's what we're doing. That's what we're good at. That's what we specialize in. I was looking for this one about the house that these pastors are building. Copeland, all these people. All these people, everything they're building. Look, let me tell you a little thing about a program I'm doing tomorrow. I want to do a program tomorrow in which I'm going to talk about Ìṣẹ̀ṣe. Why so many people don't like Ìṣẹ̀ṣe. That's about 6 o'clock or 7 o'clock tomorrow evening, that program. Why so many people move from Ìṣẹ̀ṣe to either Christianity or Islam in those days. But now, people have found out that Ìṣẹ̀ṣe is not the problem. It's the individual problem that is among Yoruba people that is the problem. And people want to move back to Ìṣẹ̀ṣe because what they ran away from in Christianity, in Ìṣẹ̀ṣe at that time, is happening in Islam and in Christianity now, even in big form. It's happening in big numbers. What people don't realize is that it is not the Ìṣẹ̀ṣe that is the problem. It's the people in the Ìṣẹ̀ṣe that is the problem. It's the Yorubas that is the problem. Because the people in Cuba, the people in Brazil, people in Argentina, they embracing Ìṣẹ̀ṣe badly. There's still evil people here and there. And they will always be here and there, no matter what you do. But a lot of people realize that Ọlọ́run ilẹ̀ Yorùbá ò gbóyìnbó. Ọlọ́run ilẹ̀ Yorùbá does not speak in tongues. So tí ọ̀nà bá dí gágágágágá, tọ́nà dí pátápátá tí ò sọ́nà àbáyọ, that is when they go to Ìṣẹ̀ṣe. And that's the program for tomorrow. I promise my program will not be longer than an hour in most cases. So guys, I want to appreciate everybody here tonight. I want to thank you all for being part of this. If I can do it short, short like this, an hour, an hour, an hour, I will do it more often, because that way I won't be tired. And I don't want to get stressed for no reason. And if there's nothing tangible to say, there's no point in jumping out and saying Jack Robinson. I don't want to be chatting nonsense. If you are here for the first time, if you think it's worth it, please help me to share it. If you think it's worth it, please, please, please help me to like it if you like it. Is Mr. Fatoki? Mo rò pé sister mi. No, I think I missed it though. I missed it very badly. If this is your first time, please like it, subscribe to the channel if you like it. If what I'm saying makes a lot of sense to you. If it doesn't make sense, please make sure you dislike it. Don't do eye service though. The good thing is that YouTube will not tell me your name if you dislike it. But it will help me to modernize the program. It will help me to correct if there's anything I'm doing wrong. It will help me, especially when you dislike it and you write a comment that this is what I don't like about this program. Because I do read comments most of the time. Please, if you don't like it, don't do eye service. Make sure you dislike it. And if you like it, please like it. And if you want to abstain, that's fine. It's allowed too. It means you don't like what I'm doing and you don't hate it. You're just neutral. It's acceptable. Guys, I want to thank you all. Please, if you believe in my harbor stuff, the numbers of our agents is the number going underneath. If you need any spiritual guidance, spiritual assistance that is very realistic, you can contact me. The number to contact me on is the number showing on the screen now.
If I don't answer, it means I'm busy. Keep calling, keep trying, and send a very short message. You might be lucky, I might respond to you straight away. And again, Ìṣẹ̀ṣe is very powerful. Don't deceive yourself. Don't deceive yourself. Do the right stuff. Do the right thing. Let's follow the right protocol and pray that God in His mercy will heal your land. And not just your land, will heal your life too. And let's take it like that. And ní agbára Olódùmarè, ọba àlèwílèṣe, ọba tó ní gbogbo tó dára níkàáwọ́, á bá mi dúró tí ọkùnrin àti obìnrin yín. And all my lovers that have been trying to get hold of me that have not been able to, please keep trying. You will soon get hold of me. I'm back in full fledged on my phone now. It's not a problem. Yeah, if I don't answer today, I will answer tomorrow. Just believe it. It's possible. So this is where we're going to stop. Some people have been saying they miss me so much. They want me to do sales on the Herbal Remedy. I don't know when I'm going to do sales. I might do it one of these days. But next month, which is the prostrate month in the whole world, I might be doing a very good sales on the prostrate items. And then we see how it is. Because it's a shame that something as little as prostrate are killing our people. Prostrate. What a stupid thing is that? My prostrate remedy, if you use it in one day, right? The next day you go to toilet, you can hear the pressure of your wee when you're weeing inside the toilet bowl. You will feel the pressure because when you are weeing before, you thought pariwo. But now, after using it for one day, you haven't even finished the whole course. You can feel it that this thing is where did I get this pressure from? Olódùmarè á gbà fún gbogbo wa, ojú ò ní tì wá. Look after yourself, not only with my herbal remedy, with other people's herbal remedy, with the food you will eat. Rice is a glucose coated in starch, or rice is sugar coated in starch. Diabetes is a very, very terrible disease. You don't pray for diabetes to even your enemy. Your enemy, you don't want your enemy to even have diabetes. So why nursing diabetes yourself? You need to be very careful so that something like that will not be your portion by the grace of God. Look after your life, look after your health, and let's see how things go. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ máa pẹ́ láyé pẹ̀lú àlàáfíà ara, ẹ ní pẹ́ láyé pẹ̀lú ìdààmú, ẹ ní pẹ́ láyé pẹ̀lú wàhálà, ẹ ní pẹ́ láyé pẹ̀lú àìsàn, ẹ ní di liability fún àwọn ọmọ yín láṣẹ Elédùmarè. Ní ni wọ́n fi àdàgbà ètò ti àṣálẹ́ sùn sí tì sí, kí Ọlọ́run kó ṣọ́ ìpàdé wa, ká pàdé pẹ̀lú ayọ̀, kójú má ṣe tì wá, kójú má ṣe tì yín, kójú má ṣe tì ẹnikẹ́ni nínú gbogbo wa. Ògo Ọlọ́run nínú àánú ẹ̀ kó túbọ̀ farahàn nínú ayé wa. Adùn Ọlọ́run kó túbọ̀ wá sínú ayé wa, ká rọ́nà àbáyọ lórí gbogbo nǹkan tá a bá dáwọ́lé, kọ́rọ̀ wa kó máa doyin lójoojúmọ́, k'Olódùmarè kó máa gbàdúrà wa, kó máa dojú àdúrà tì wá. Gbogbo nǹkan tá a fẹ́ ní rere kọ́lọ́run jẹ́ kó máa ṣẹlẹ̀ sí wa. Gbogbo nǹkan tá a fẹ́ tí ò ní gbé ògo Ọlọ́run ga nínú ayé wa, kọ́lọ́run túbọ̀ lé wọn jìnnà kó nínú ayé wa, kójú má ṣe ti ẹnikẹ́ni nínú gbogbo wa. Ọ̀rọ̀ wa ó máa dayọ̀ láṣẹ ti Elédùmarè. Ó dàárọ̀. Good night. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Quick Cargo.
Quick Cargo Limited. From London to Nigeria.
Quick Cargo Limited. We specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Nigeria.
Bismillah.
Anojesto for your Islamic shopping. Anojesto for your Islamic shopping. For your Islamic shopping. Anojesto.
You are welcome to our store, Anaja Store, for your Islamic shopping, t-shirts, other apparels, including mugs, tumblers, and kitchen utensils. Come for your Islamic customized classic unisex pullover hoodies, next level men's CVC, next level men's suede, next level men's triplet crew, next level unisex ringer t-shirts, Digital Youth Ultra Cotton long sleeve, unisex t-shirt, Prison Allah, premium kids crew neck t-shirt, classic baby short sleeve, performance unisex crew t-shirt, multicam dad hats, snapback hats, quadro hats, dad hat, flat bill cap, pom pom Benny, cuffed Benny, Gelder adult heavy blend, athletic joggers, Bella plus canvas unisex jersey t-shirt, Champion 9.3 ounces, heritage jersey t-shirt, Adidas backpack, and unisex classic backpack, white 10 ounces, porcelain slimming mug, white 11 ounces, ceramic mug, magic 11 ounces, ceramic mug, white tumbler with steel interior, well customized in an Islamic way. We give free shipping for order over $75 US. We can also customize your birthday t-shirts and your Islamic gathering. We can also help your groups, clubs, and organizations to customize your many t-shirts in Islamic way. For more information, visit our website at www.anajestore.com.collective. To order from Nigeria, call us on +1 651 373 0330 or 080 520 454 75. Anaja Store.
For your Islamic shopping, Anojesto.
Jerusalem, Jerusalem, land of glory, Jerusalem, holy land, dem dey visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì. Ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì. Orí òkè Nebo ní àdójúkọ Jericho níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè. Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì. 1 Samuel chapter 17 verse 1 to 5.
Òkun Galili níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Galili níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́, ó somi di wáìnì, Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jódánì níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù, Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù ń gbé ní Násárẹ́tì, Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì níbi tí Jésù ti ń gbàdúrà, Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalem, ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jóúnjalè Olúwa, Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́, Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ Captain Mother Athen sórí nọ́mbà yìí, 07872137953, tàbí Pastor Elijah Kúmúyì sórí nọ́mbà yìí, 07984634898. Àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Orí fífọ́ ò dáa. Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà àwọn máa di fíafíà o. Nílé iṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà, Mercy Soap, fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí, +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.